Àwọn online ló ti dá wàhálà ńlá sílẹ̀ láàrin àwọn ìyàwó bàámi Wàsíù Àyìndé, Emmanuella àti Bísọ́lá Badmus.
Ìyẹn Ọmọbìnrin
Eléyìí tí bàámi ṣẹ̀ṣẹ̀ gba ọmọ lọ́wọ́ rẹ̀.
Kí ló wọ́n ṣẹlẹ̀ o?
Ti gbọ́ ohun tí Wàsíù Àyìndé ṣe fún Wizkid ní club lánàá tó mú kí àwọn ènìyàn tó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà síta báyìí lórí ayélujára. Orí ayélujára ti gbiná jẹ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣọlá Allyson, ọmọbìnrin olórin ẹ̀mí ní, ti padà síta jáde sọ̀rọ̀ lórí àwọn ìròyìn òfegè tí àwọn ènìyàn ń gbé pòòyì ẹnu káàkiri nípa rẹ̀. Èyí lohun tóun náà sọ o. Portable ti wá ganu sí ọ̀rọ̀ Pella báyìí o. Ǹjẹ́ Portable kò ní fojú ba ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Pella kí ẹnu bọ̀ yìí o?
Léyìí tí ó
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ọmọ Ọlálọ́mí Habib Òkìkíọlá, olórin tàkasúfèé tẹnu kì í sìn lára rẹ̀ nígbà kọ̀ọ̀kan táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Portable, mọ̀ ti jáde nítorí ọ̀rọ̀ Pella ni ó, tó sì gbé ọ̀rọ̀ náà sórí kankankan. Bẹ́ẹ̀ ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba wípé tọ́ ẹ jẹ́ ká fọwọ́ lé jẹ́ o, ẹ dáríjì Pella, fà létí, ẹ má jẹ́ kó fi ojú ba ilé ẹjọ́ o látàrí ohun tó ṣẹlẹ̀ yìí.
Léyìí
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé bẹ̀rẹ̀ sí ní lọ́gùn ọ̀rọ̀ Pella báyìí, tí wọ́n sì ń sọ wípé dandan yóò fojú balẹ̀ ẹjọ́ látàrí ohun tó dánwò, ohun tó fọ méke bọ̀, tó wípé òun parọ́ òun tó sì wa mọ́tò lọ sójú pópó.
Ìjọba ti
Ìjọba ní dandan dandan Pella, ọ̀dọ́mọdé TikToker yìí, yóò fi ojú balẹ̀ ẹjọ́. Ohun eléyìí ni Portable gbọ́ o, tó sì ń lọgun kankan lórí ayélujára wípé tọ́ kí ìjọba jọ̀ọ́ dáríjì, kí wọ́n sì fojú fò, kí wọ́n fi eléyìí fa Pella létí.
Wọ́n
Torí ohun tá à ń gbọ́ ni wípé aya àfẹ́sọ́nà rẹ̀ yìí gan, eléyìí tó dá ìjà ńlá sílẹ̀ tó mú kọ́ ọmọkùnrin yìí ronú wípé òun sì lọ parọ́ òun yìí, níṣẹ́ lòun náà ti jáwé ìkọ̀sílẹ̀ fún Pella o. Ó wípé ọjọ́ orí rẹ̀ kò gbé relationship táwọn wà yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Pella lọ para rẹ̀, yóò bà orúkọ tòun jẹ́ o, kó tó wá di wípé ọ̀rọ̀ ó di woro sí woro, tí ó sì di wípé kó bo orúkọ òun jẹ́, kó ń kálukú ọmọ lọ nílọ rẹ̀. Èyí ni Portable náà tó ń rí tó fi ń pariwo, ẹ má jẹ́ yá méjì ọjọ́ ọmọkùnrin yìí, ìjọba ẹ bá wa fà létí ni, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí Pella fojú ba ilé ẹjọ́ o.
Àwọn
Online in-law tún ti bẹ̀rẹ̀ sí ní drag Emmanuella ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí báyìí o.
Nípa
Títí arẹwà yìí tún ti farahàn lọ́sẹ̀ yìí ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní lù ú lọ́gọ̀ọ́ ẹnu. Bí Emmanuella ṣe bọ́lẹ̀ nínú mọ́tò rẹ̀ ni wọ́n ti ń pariwo olórí láàfin Àwùjalẹ̀ tuntun. Aṣọ eléyìí tí Emmanuella sì kó sí lọ́jọ́ náà, kódà aṣọ bíi eléwé ọsàn mọ̀ ni, tó sì dúró dáadáa lọ́rùn rẹ̀. Kódà ó gba ìka sì máa purọ́. Làwọn online commenter ìsọnù bá wọlé sí orí ìkànnì rẹ̀ wípé Emmanuella ẹlẹ́bà yẹ́lò, ẹ rọra máa jáde bírú eléyìí o, ẹ má lọ jẹ́ kí wọ́n máa jí yín gbé kẹ́ ẹ.
Àsìkò
Gẹ́gẹ́ bí ó ti yé gbogbo wa wípé olórí láàfin bá mi Wàsíù Àyìndé lẹ́mọ̀ jẹ́.
Ẹ lọ fọkàn balẹ̀.
Badmus kò lẹ́nu bẹ́ẹ̀ o, wò ó, Bísọ́lá kò lè gba Wàsíù Àyìndé mọ́ ọ lọ́wọ́, ìwọ lólórí láàfin.
Mọ̀ ní
Gbàgbó tí àwọn ènìyàn tó ti bẹ̀rẹ̀ sí ní sọ lórí ayélujára báyìí tó sì fẹ́ dá wàhálà lẹ̀ láàrin Manuela àti Bísọ́lá Badmus. Ẹlòmíràn bá wípé ọba tó jẹ́ wípé Wàsíù Àyìndé gan-an kò tí ì mọ̀ bóyá òun máa dé orí ìtẹ́ yẹn ní ẹ̀yin fans Manuela àti fans Bísọ́lá Badmus ti bẹ̀rẹ̀ sí ní bára yín jà sí ẹni tí olórí láàfin bá mi Wàsíù Àyìndé.
Yóò jẹ́
Bóyá Emmanuela ni Wàsíù Àyìndé yóò padà pè ní olórí ni, bí Bísọ́lá Badmus sì ni, ẹ ṣàjẹ́ kó tiẹ̀ débẹ̀ náà, ẹ jẹ́ kó dìgbà náà náà. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn wí pé wèrè lọ́pọ̀ jù nínú ààyè commenter sọnù yìí, gbogbo ẹ̀yin online lọ yìí, áá kí ló dé tó jẹ́ wípé wàhálà ni ẹlòmíràn máa ń wá káàkiri? Sí ẹ ti fẹ́ dá ìjà sílẹ̀ láàrin Bísọ́lá Badmus àti Emmanuela ní báyìí? Lóòótọ́ àwọn méjèèjì ni wọ́n rẹwà, ṣùgbọ́n ẹnìkan ti ní ọmọ fún Wàsíù Àyìndé o, ìyẹn nínú àwọn méjèèjì. Èyí tó sì já sí wípé bí Wàsíù Àyìndé bá fi lè ọba tuntun tí Àwùjalẹ̀ yìí ní ìlú Ìjẹ̀bú, ajẹ́pọ̀ ti láròlé nìyẹn o.
Ọba
Lórí ayélujára bá gbiná jẹ́, ìyẹn àwọn fans ti Manuela, wípé sígbà tí Manuela wá ti wá ní ọmọ kankan fún Wàsíù Àyìndé lọ́wọ́ jẹ́ kí tiẹ̀ já sí pàbó. Ó ń lò lómìíràn bá wípé ẹ lọ gbé gbogbo ẹnu yín sọ̀hún, ṣé ẹ lérò wípé Wàsíù Àyìndé kò ní fẹ́ ẹlòmíràn tí yóò sì di olórí láàfin rẹ̀? Ibẹ̀ ni ẹ kẹ́ ẹ lọ jókòó sí o.
Èyí
La tó rí gbọ́ lórí ayélujára, ta ní ká bu wọn ẹ̀yin olólùfẹ́ wa gbọ́ òótọ́. Ẹ má gbàgbé wípé Bísọ́lá Badmus ti jáde sórí ìkànnì rẹ̀ lánàá, tó sì ké gbàǹjarè sí gbogbo àwọn rẹ̀tọ̀ pátápátá wípé kókókó lárọ́ta òun ti lè báyìí o, òun sì ti ready
láti padà sínú iṣẹ́ òṣèré. Tẹ́ ẹ bá ti níṣẹ́, ẹ dákun, ẹ pè mí o, láriwo tí Bísọ́lá Badmus pa lórí ayélujára lọ́jọ́.
Lẹ́yìn awuyewuye gbàsgbòs lórí ọ̀rọ̀ Ṣọlá Allyson táwọn èèyàn mú bọ ẹnu pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí ó káàkiri ayélujára tó lọ ṣe, làwọn kan bá tún lu Ṣọlá Allyson ní ọ̀gọ́ ẹnu wípé Jésù ni abó ti deny Jésù, àbẹ̀wò ni wípé lè máa forúkọ Jésù sínú orin òun látàrí wípé Jésù kò rán wa bẹ́ẹ̀.
Jẹ́wọ́ ṣé ó ti sẹ́ kò
Ṣé ẹ rántí gbogbo àwọn gbàsgbòsí? Ṣọlá Allyson ti wá jáde sọ̀rọ̀ sí gbogbo ọ̀rọ̀kọ̀rọ̀ àti gbàsgbò táwọn online commenter àti gbogbo àwọn èèyàn pátápátá ń sọ nípa rẹ̀ káàkiri orí ayélujára. Máàmi Ṣọlá Allyson wípé kí gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn láìda, kí gbogbo wọn lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o, torí wípé ohun tóun sọ wípé sọ wípé òun ti kó kúrò ní abẹ́ ọkọ òun, kó tó wá di wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri wípé òun kò sí lábẹ́ ọkọ mọ́ àti wípé ìgbéyàwó òun ò fararọ, bẹ́ẹ̀ ni kò dùn.
kò
Ibo lẹ ti gbọ́ yìí? Sọ wípé pẹ̀lú ọkọ mi o, ẹ má lọ sì mí gbọ́. Gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri nípa ìgbéyàwó mi, ẹ lọ jáwé agbéjẹ́ mọ́wọ́ o.
Ẹ má sì
Ṣe sì mí gbọ́, mi kò sọ wípé mi ò nílé ọkọ mọ́ o.
sí Ohun èyí
Tí mò ń gbìyànjú àti sọ ni wípé ọkọ mi wà pẹ̀lú mi, èmi náà sì wà pẹ̀lú rẹ̀.
Kó
Gbàgbé ohun tí mo sọ wípé mi ò kí ń ṣe gospel singer, onígbàgbọ́ òdodo ni mí.
ṣùgbọ́n
Báyìí ni Ṣọlá Allyson ṣe jáde sọ̀rọ̀ síta lórí àwọn ìròyìn òfegè tí àwọn ènìyàn ń gbé káàkiri pòyì ẹnu nípa rẹ̀ o lórí ayélujára. Olórin takasúfèénì Ayọ̀dèjì Ibrahim Balógun táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Wizkid làwọn èèyàn ń pariwo lọ́jọ́ tàná yìí wípé "Eagle has landed, Eagle has landed." Wọn ò mà jẹ́ ká sinmi lórí ayélujára. Ní í ṣe ló balẹ̀ pẹ̀pẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ tàná o, tí private jet rẹ̀ balẹ̀ ní ìpínlẹ̀ Èkó.
Ẹ
Wá wo èrò bìbà àwọn fans rẹ̀ tó ń lọ pàdé rẹ̀ lọ́pọ̀lọpọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní pariwo rẹ̀ gidigidi káàkiri. Náà Pẹ́lá ni ó kọ́kọ́ pàdé rẹ̀ ní airport nígbà tí ó dé o, tí wọ́n sì dì mọ́ra wọn, táwọn méjèèjì yọ̀ mọ́ ara wọn gidigidi. Bí Wizkid ṣe balẹ̀ pẹ̀pẹ̀, ọ̀dọ̀ àwọn fans rẹ̀ kan lọ́kọ́kọ́ gbà lọ o, níṣẹ́ ló lọ dá wọn lára yá pẹ̀lú orin. Ibẹ̀ ló ti gbé àwọn olólùfẹ́ rẹ̀ débẹ̀ wípé Dirty December ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní pẹrẹu pẹrẹu, ó dẹ̀ máa lẹ́tìkẹ́, ó máa débẹ̀, ó máa ta lẹ́nu gan lọ́dún yìí ni. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ wípé lára àwọn tí Wizkid fẹ́ràn jùlọ ní nínú àwọn olórin fújì ilẹ̀ wa ní Wàsíù Àyìndé jẹ́. Make sure wípé òun wá Wàsíù Àyìndé kàn lọ́jọ́ tàná yẹn tó dé gangan náà ni o. Bí ó sì ṣe pàdé bá mi Wàsíù Àyìndé ní klọ́ọ̀bù kan lọ́jọ́ tàná, bẹ́ẹ̀ ló dọ̀bálẹ̀ wípé bá mi, ẹ máa pẹ́pẹ́ fún wa ní o, ẹ̀mí yóò sì gùn, ló fi dọ̀bálẹ̀ ge ní Wàsíù Àyìndé fàmọ́ra, ẹ má dáwọ́ ọlá tẹ́lẹ̀ lọ́ba fàmọ́ra, làwọn méjì sì so mọ́ ara wọn tí wọ́n dì mọ́ ara wọn, làwọn yẹn sì ń gán wọn ní fọ́tò pẹ̀pẹ̀pẹ̀.
Ó sì
Ní àwọn online commenter bá ń pariwo káì, ògo pàdé ògo. Bí Wizkid ṣe lọ dì mọ́ Wàsíù Àyìndé làwọn ènìyàn bá ti ń pariwo pé ah ah, father and son mọ̀lélẹ́yìí, eléyìí dára púpọ̀ o. Èyí tí Wàsíù Àyìndé tún wá ṣe ni èyí tí ó mú kí àwọn ènìyàn tún wá máa pariwo lánàá yìí gidigidi o. Lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì dì mọ́ ara wọn tán, tí wọ́n yọ̀ mọ́ ara wọn, ni Wàsíù bá gbé ọwọ́ Wizkid sókè. Bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate ló bá kiss ọwọ́ Wizkid. Èyí ló tó mú káriwo tó ta sókè wípé ah ah, ìfẹ́ aláìlábàwọ́n ló wà láàrin Wizkid àti Wàsíù Àyìndé. Ó ti pẹ́ tí Wizkid ti fẹ́ràn Wàsíù Àyìndé gan, tó sì jẹ́ pé àwọn méjèèjì ò jára wọn kulẹ̀. Èyí làwọn èèyàn rí tí.
Ariwo sì fi ta sókè tá a tún ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ wa báyìí.
ayélujára
Wizkid has landed ní ìpínlẹ̀ Èkó, tó sì wá Wàsíù Àyìndé tó máa ń pè ní bàbá ò bá mi kan láti lọ́ọ́ fi omi jomi toro.